Kilarigbo Live TV.
Kò lè ti yá ti wò rọrùn. Ọ̀rẹ́ dákun mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Igi tútù tí sọ́tọ̀ ní bògì láìpẹ́ àtẹ̀gùn igi lè wó. Èyí tí yóò wúlò tí yóò tún àṣìṣe kẹrin kẹsẹ̀ lálá ìwó. Kàfiwé ìgbésẹ̀ ayé ẹ̀dá. Káìwé ìgbésẹ̀ ayé ẹ̀dá ẹni tí ń sáré 20 ọdún. Tó bá tún wọ̀lúwà gbé dìde. Ẹ̀dá tí ń lọ tí ń bọ̀.
Kátó tún pàdé odò ojú wàhálà. Kí ló ní ṣe bọ́ bá àti ń pa wá kànú júlù ká gbà kàdàrà.
Ẹ sì pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Musa ń sọ fún wa pé ìjọ kan wọ́n padà bó kálukú wa náà mọ́lẹ̀. La ilaha illallah.
Allahu Akbar.
Mọ́fì ti lọ́ntì ẹnu ọlọ́mọsàbá wa kẹ́.
Àmín.
Ọlọ́mọsàbá wa kẹ́.
Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
À ń lọ síbi wáàsí báyìí lọ́dọ̀ àfáàgbà Sheikh Abdulrahman.
Ilé àlejò amújáde. Fàyẹ̀yìnú sákàlì yẹ́rìndì ibi tá a sáfùlì. Fàyẹ̀yìnú sàlì sàmáyé ibi tá a sọ̀húndì. Wọ́n lè má rí òbí náà má mọ̀ sọ́fàtà foríkọ́ọ̀tì. Wọ́n wákàtí fi filimu kìrìlì mú kìrìdì. Iná lè mọ̀nú náà yá sẹ̀bílù fàmákùn. Lámúyẹ̀tẹ̀ ìdí òbí rálì fàkà àǹkàdí. Ẹ̀fì omi yọ. Ẹ̀dá tí ó dàbí bàbá mi. Níjọ́ ẹ̀kún pẹ̀lú ẹ̀rín, abiyamọ ni. Níjọ́ ẹ̀kún pẹ̀lú ẹ̀rín, abiyamọ ni. Ẹ̀dá fẹ́ dàgbà, a sì fẹ́ dàwó. Ẹ̀dá fẹ́ dàgbà, a sì fẹ́ dàwó. Ọ̀pọ̀ tí yóò sì nù kádàrá. Yẹ̀fọ́ alúrọ̀ bí mọ́yà ṣáhù. Ìtọ́ba wọ̀lúwà ni ó sì ṣe. Ọlọ́gbọ́n lóye mo fẹ́ bí wá. Kí la rí dẹ̀ tí ó kọjá kòtò? Ẹsẹ̀ mẹ́fà ní ọ̀kan yìí ẹ̀dá. Tíyá bá ti yọ bí bàbá rẹ̀. Bíyá bá ti yọ bí bàbá rẹ̀. Tí wọ́n pẹ́ kò sẹ́wù mọ̀ ń so. Ọmọ dákun mọ́ ti ra rẹ̀. Ọba dákun mọ́ gbọ́kànlé nìkan, ọba tó ṣẹ̀dá rẹ̀ ni ó dì mọ́. Tọ́jọ́ ń bọ̀ lọ́nà tí kò pa wọ́n. Tó kálukú dẹrù rẹ̀ gbé. Alágbára tí ìwọ̀nú àdó kò lè rọmọ gbé wọnú àdó. Sẹ́ráyé yìí lóde abẹ́rẹ́. Gbogbo ní ọlọ́dún yóò dẹkun. Títọ́ náà ni ó gbẹ̀yìn ẹ̀dá. Ọmọ tí a bí tí a ń dùnnú. Ọgbẹ́yẹ ikú ọ̀pọ̀ ọmọ ọ̀hún. Àbẹ̀gbẹ́ lọ́wọ́ bí lọ́jọ́ ọ̀la. Ẹjẹ́ múra káàbọ̀ palẹ̀ mọ́. Gbogbo tí ń dùn yìí ni ó padà tán. Mo rántí ikú ominú kan mi. Mo rántí ikú òmìnú kan mi. Ẹ̀rù Ọlọ́run mi bá mi ó jẹrẹ. Mo wọ lílọ bí ìbọn àwọn ẹ̀dá. Lórí kódùn kó pọ̀ iná ni. Àlékún mú ti Kùránì wí. Bó ti wù kó pẹ́ kò dùn kó pọ̀ tó nísàrẹ́ náà la fà bọ̀ sí. Nísàrẹ́ náà la fà bọ̀ sí. Fẹ̀ni Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún. Ẹni tí rìn náà ń bẹ nínú ẹ̀dá. Ẹni tí rìn náà ń bẹ nínú ẹ̀dá. Tí wọ́n gbọ́ lọ tí ó là lọ dé. Tàkó jẹ́ wọ́n láì ní kùkà. Tẹ́lẹ̀mí bá kú àbọ̀dọ̀ lọ, ṣebí kú kan náà ni ó pẹ̀dá. Wákàtí ni màmá tún wá ìsọ. Wákàtí ni màmá tún wá ìsọ. Ikú tí pẹ̀dá tó wá sí.
Ájì àwa tí wọ́n sọ̀rọ̀ nísìnyí, gbogbo ọ̀rọ̀ wọn wá sí ni. Èmi ẹ̀ ṣe á sì tún fún yàn. N tá à ń ṣe yìí lójú ẹlòmíì bí ìgbà tá à ń ṣe kánífà ni kò tí ì yé. Ìjọ tí yẹn ó dá Ọlọ́run mọ̀, òun níjọ́ tílẹ̀ bá ga jù ú lọ.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Kò sínú wa àti tẹ́ ẹ lè ṣe fún adití kò lè gbọ́.
Àmọ́jọ́ tọ́wọ́ Ọlọ́run bá tẹ̀, yóò mọ̀ pé Ọlọ́run ju bóun ti ń wo òun lọ.
فيا ليتني
أدري متى نمدي.
Tí ì bá ṣẹni tí ò gbádùn, ìyóò jòkó orú jòkó tó kàn báyìí, yóò tún máa wá ṣàròyé ẹ̀rí kó rẹ̀. Tí ì bá ṣe kó ti wà nú àṣà Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe nǹkan bó tilẹ̀ òun kí nǹkan náà ó lágbára tó, ẹ̀rín ó jáde ń bẹ̀. Òun lẹ̀rín kọ̀ọ̀kan tí ń jáde lára wa, àmọ́ ẹjẹ́ jẹ́ ká yóò mọ̀ pé nǹkan ṣe wá.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Àwa ń ṣe yẹ̀sàyẹ̀sà bí ìgbà tí wọ́n fi ń ṣe ìyàwó fọ́mọ ẹ̀ mẹ́ni tó sọnù láàrin wa ni. Odidi ọpọlọ kan ni wọ́n rì mọ́lẹ̀ ní jẹjọ táàtì rẹ́ni tó lè di àfọlọ́hún.
الله أكبر. فيا ليت
Farabalẹ̀, ìtọ́lọ́hún bùn wọn ó yàtọ̀ sí ìtòkùn màrúfù, ìtòkùn màrúfù yàtọ̀ sí ìtòkùn èmi. Á máa wúlò fúnra wa ní. Mẹ́yìn bá sì fi kò sáwọn tó bá ní kò sáwọn tó kù, àwọn tó kù ó yọ sí pa kù ń bẹ̀.
Allah.
Àwùjọbíláàkì mi ń bá aráyẹ ọ̀kan yìí tú ìhun náà tó. Mo kí Aláàjì wa Muslihuddin Àyìndé Olúọmọ Akínsànyà.
شاء الله.
Ọlọ́mọdé ó burú fún wọn.
آمين.
Àmín.
Pẹ̀lú àṣẹ wọn àti ìyànda wọn ló gbé mi débì láti ìlú France tí wọ́n wà lọ́hùn. Ọlọ́mọdé àgbà sọ wọn dé dáadáa.
آمين.
A'udhu billahi minash shaitani rajim. Bí n bá rí mẹ́sẹ̀gì yìí paasi, Ajiwa Pasuma yìí náà tó. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Áyà tí àfa wa tí wọ́n ní kán ké Kùránì bẹ̀rẹ̀ tí wọ́n kéwòn. Òun ni ó bá ń ké, fìyí tèmi ní o ké tẹ́lẹ̀ lẹ̀. Kul innal mawta
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة
Kéwù dáadáa fún mi. Ó ṣeun.
وينبئكم بما
كنتم تعملون.
Gbogbo ẹni tọ́lọ́run bá ṣẹ́kù lára rẹ̀ kó bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
الله.
Bá a fẹ́ ṣàdúrà Yorùbá, àwa ni ọlọ́mọṣà sọ wọ́n bí tá a máa rán sọ. Ibo ló máa rán sọ tí èsì pẹ́lú òun ní sọ̀yàn. Nínú ẹni tọ́kàn rẹ̀ gbọ́dọ̀ balẹ̀ síra àyànjú láyé, ọ̀kan lọ́dọ̀ ìyàwó sọ́kọ, ìyàwó mi ló wọ́ọ̀kì ikú fọ́kọ rẹ̀.
الله أكبر.
Ọkọ mi wọ́ọ̀kì ikú fún ìyàwó ẹ̀ nítorí pé ó fẹ́ gíyàn, ó fẹ́ gá a láyé. Àìmọye bàbá tó fọmọ rẹ̀ gúnṣẹ́, àìmọye ọmọ tó lu àwọn òbí ẹ̀ nítorí pé òun náà fẹ́ gíyàn láyé.
فإنه ملاقيكم.
Ọlọ́ni bó pàdé ikú, ikú ó pàdé rẹ̀ tó mọ̀tòrọ́ dúnà.
إلى عالم الغيب والشهادة.
Ọlọ́ni bẹ̀rẹ̀ wá kú bẹ́ẹ̀. Níjọ́ tákùkọ bá kọ lẹ́yìn ọmọkùnrin, bó ti kọ lẹ́yìn Murphy níjọ́ Sunday, tá a wá kì í bọnú lẹ̀ níjọ́ Monday. Òun náà rò ká pé òun kú, mùfáájà tàlẹ́ kọ̀dọ́ ni kú.
الله أكبر.
Ikú ni máa ba gbogbo pílánì tí yẹn bá ní, ikú ni máa bàjẹ́. Mo ṣe kọ́lé ni kò kán kú. Ọmọ mi ń ṣèyàwó kò kán kú. Mo fẹ́ lọ Mọ́kà kò kán kú. Ibi táwọn èsì mọ́ fi Àfọlábí sí òun kó wá náà lórí pélé òun létí wọn ìparí ni. Níjọ́ tóun náà ra ilẹ̀ ẹbẹ̀ kò dàníyàn pé bóun bá ba débẹ̀ òun kọ́ wá sìn òun síbẹ̀.
الله أكبر.
Ta ni ògbẹ́ lọ́hùn kó òun ṣàṣeyọrí? Ọlọ́run ní bọ́sítọ̀ọ̀bù rẹ tó kó ń bẹ̀ máa bọ̀. Bó ti kan Murphy Àfọlábí òun, tiẹ̀ náà wà ń pàkọ́ rẹ̀, tèmi náà wà ń pàkọ́ mi ti ń tẹ̀lé wa káàkiri. Ló fi jẹ́ pé mo gbọ́ àwọn àgbàlagbà tí wọ́n máa dún àṣẹ láyé, àṣeyọrí ni wọ́n máa bèrè jù lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Làákàyè ń dún ẹlòmíì, ìní Murphy ó ṣàṣeyọrí o, ilé kọ́ ní ń pè láṣeyọrí o. Gbogbo oyún mùrìkì mọ́tòlá àyà ti dùn níyé ni. Ẹni tí ó kọ́lé láyé Ọlọ́run ti mọ̀. Ẹni tí wọ́n kọ́ fún Ọlọ́run ti mọ̀. Ẹni tí ó gun ọkọ̀ Ọlọ́run ti mọ̀.
Owó tí yẹn ó fi fẹ́ yàwó kò ní fi lọ Mọ́kà. Owó tí yẹn ó fi lọ Mọ́kà kò ní fi kọ́lé.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Bí wọ́n fi ò bá wá parí ilé ẹ̀, bàbá Fúlàní, wọ́n fi kọ́ ní tó julé lọ.
Allahu akbar.
Ẹ̀ bí wípé kí nìkan náà, wọ́n fi kọ́ àwọn èèyàn, ó bíldì àwọn èèyàn láyé.
Allahu akbar.
Ẹni bá bíldì àwọn èèyàn lèèyàn, aláwọ̀dé rẹ pẹ̀lú létò onítàwọn èèyàn ṣàǹfààní lára rẹ, ó lè sọ kálẹ̀ rẹ. Níjọ́ tí bàbá rẹ ń bẹ láyé tí ń lo ayé, ilé tó gbá tó fáyìn jù láyé bàbá rẹ ń gbà wọn. Bàbá fi tọrọ fún wọn nísìnyí ò ní sàmì.
Allahu akbar.
Ilé tó gbajúmọ̀ láyé ńgbà tí bàbá rẹ ń lo ayé, bàbá tó bí ọ̀hún. Bàbá fi irú ilé òun tọrọ fún pé, ah Aláàjì, ọlọ́mọta jẹ́ kọ́rú ilé bàbá yín ò ní sàmì. Àfààní laysa al-fata bí fata ma yustanaru bihi.
ليس الفتى بفتى ما يستنار به.
Wala yakunu lahu.
في الأرض آثار.
Laysa al-fata bí fata.
ليس الفتى بفتى.
Ajiwa Kamilu Kọ̀ǹpó. Ìtẹ̀ ẹ̀rìn kiri yìí tó.
ليس الفتى بفتى.
Ebe ẹni ẹ̀lẹ́kùn wa ká wá ṣe wá sí. Àwọn fún kan máa rìn káàkiri ni àní wá.
ليس الفتى.
Afárábalẹ̀ àwọn èsì mi sọ̀rọ̀ dànù o.
لا إله إلا الله.
Ẹni tí yá ọ̀rọ̀ bá ń jẹ ni ó máa sọ̀rọ̀ dànù, ọ̀rọ̀ rẹ̀ ò sàǹfààní nù.
أنعم الله عليكم.
Mi sọ̀rọ̀ dànù o. Mọ́fí Afọlábí wá sí òwúlò fún un mọ́. Ó ti sọ̀kalẹ̀ rẹ̀. Àwa kí gbogbo wa yìí tá a wá dúró tá a ṣẹ̀yìn ẹ̀. Nítorí pé kìí ṣe gbogbo ẹni tó bá kú ní òrè yẹn ṣẹ̀yìn òun.
ليس الفتى بفتى.
Àbá ní kìí ṣe gbogbo ẹni tá à ń pè lólówó lólówó.
ليس الفتى بفتى.
Kìí ṣe gbogbo ẹni táwa ń fọkàn sí pé ọlọ́lá ni lọ́lọ́lá.
ليس الفتى بفتى.
Kìí ṣe gbogbo ẹni táwa máa ro kan bí i. Kìí ṣe gbogbo ẹni táwa máa ro kan bí i sílábì.
ليس الفتى بفتى.
Ìwọ ló ń wo páyé ẹnìkan dáa jù ọ lọ, ó mọ Ọlọ́run ni. Bó o bá súnmọ́ dáadáa, ó mọ̀ pé tiẹ̀ gan dáa ju tiẹ̀ lọ.
ليس الفتى بفتى.
ما يستنار به.
Ẹ kéwù.
ولا يكون له في الأرض آثار.
Àjùwà màláíkà kìí ṣe gbogbo olówó lolówó. Máa yù sànẹ́rù bíkì. Aláwòdè rẹ tí gbogbo ayé ń pè ọ́ léèyàn. Àwa wádìí pé èèyàn mélòó ló tàtàrà rẹ dìde. Àwa rí olòṣì ní ọ̀hún èṣe yàn.
ولا يكون له في الأرض آثار.
Bí Mọ́fì Àfọlábí ò bá ní nǹkan kan, ó lọ́lọ́hùn, ó wá láwọn èèyàn tó ṣàṣeyọrí lára wọn.
Allahu akbar.
Ìyẹn náà tó lóore. Mọ́fì Àfọlábí, ó bíldì àwọn èèyàn tóníkàlùkù ń lè ṣe fáàrí pé Mọ́fì ló jẹ́ mi náà ó rí báyìí, Mọ́fì ló jẹ́ mi náà ó rí báyìí, Mọ́fì ló jẹ́ mi náà ó dà báyìí.
Allah.
Ìwọ náà máa bí ara léèrè mi tó jòkóhùn, èèyàn wo ló tàtà ara rẹ dìde rí?
إن بني آدم.
Àfi kí èèyàn ó dìde kí ló máa bí ọkọ fẹ́ wálẹ̀ náà. Ṣé bọ́lá wọn bá wá gba ọlá lọ́wọ́ ẹ̀ tó ní kọ́lọ́hún ó gbé fún wọn ni? Ọdún tí Mọ́fì ó lò ló ti lò yìí. Láyé sákìrú náà sá àtàwọn láyé sákìrì mú náà mẹ́ Mọ́fì kírun kò kírun, ó gbà síláàmù kò gbà síláàmù, ẹ máa rún yín bí gúgúrú. Alálàá ní kíkú ó yẹ. Wọ́n ti mọ ibi tí wọ́n kù sí ni. Ibi àbá dá mi lóhùn, dá mi lóhùn.
إن بني آدم خلقوا على طبقات شتى.
Dá mi lóhùn.
فمنهم من يولد كافرا
Máa ké máa rọ máa rọ sí máa rọ sí máa rọ sí. Kí ó fún mi dáadáa.
فمنهم من يولد كافرا.
Ìran mẹ́rin lè yàn Ajiwa Pasuma. Ìran mélòó mo pé?
Mẹ́rin.
Irú òde wo la wá lónìí báyìí? Ṣé wàásì lé ni? Ẹbí wàásì ò bá lé ẹgbẹ́ lọ́run tóbi dáadáa náà. Wàásì òkú tẹ́lẹ̀ kìí ṣe ìta máa ṣe nígbà tó ṣe máa ń ṣe ẹ̀rín kéèké. Ìyẹn máa gbọ́ wàásì òkú ni kó o wá délé kó o wá wò pé bí wọn náà bá sùn sóò lè jí làárọ̀ la.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.